Mi ò mọ ohun tí mo fẹ́ pè wọ́n, torí tí n bá pè wọ́n lólórí burúkú, wọn ní kí ló tí mo ń lorú language yẹn. Àwọn olórí májẹ̀dìyẹ, wọ́n ti sign GMO. Ó ti wà officially launched ní Nàìjíríà under your very nose. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, níbo lẹ wà? Níbo lẹ wà? Wọ́n ti gbé GMO wá bá wa. Ikú náà gbé wá bá wa yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, tá a bá wí ẹni ká mórí wá. Àwọn olórí olórí burúkú ni wọ́n. Mi ní language mi ju olórí burúkú lọ. Tí wọn ò bá jẹ́ olórí burúkú, à ń pariwo pé Fúlàní ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, lógún lọ́gbọ̀n, wọn ò rí nǹkan kan ṣe sí. Bàbá Tinubu ló gbé Buhari wá. Ọdún 8 Buhari, aṣọ́dún 8 kọ́tẹ̀ ní Buhari fi lóbẹ̀, ọdún 2 ní Buhari fi lóbẹ̀. Jubril of Sudan ní bàbá Tinubu ló gbé agenda wá. Tó bá jẹ́ ìlú tó lọ́ba, tó níjòyè, tó ní torí àwọn èèyàn pé ẹ̀wọ̀n ní bàbá Tinubu láti wà by now. Ọ̀ṣínbàjò tó pa pírí jẹ́ kán bàlẹ́ máa pa á wà lẹ́yìn oná odi. Àwọn Shehu Garba ni àwọn gbogbo Fúlàní cabal, inú ẹ̀wọ̀n ló yẹ kán wà o. Nítorí láti 2017 ní Nnamdi ti ń pariwo pé bàbá Buhari ti kú o, wọ́n ti sí sí Saudi Arabia. Gbogbo wa kò tí àìmọ́ ṣe sí, gbogbo wa gbẹ́nu dákẹ́, aganu sí adákẹ́ wọ́ọ́rọ́ bí omi inú àmù, àwọ̀ ṣín bí ọbẹ̀ inú ìṣàsùn. Àràkàrà tí bàbá Tinubu dá, apá yín ò lè ká o. Ẹ má jẹ́ ń purọ́ fún wa o. Apá yín ò ká bàbá Tinubu. Ó ti dán gbogbo agbára tó máa dánwò lẹ́kọ̀ọ́. Ó ti rí i pé ọwọ́ òun ti ba àwọn ará Èkó. Bàbá Tinubu fẹ́ ṣe fún gbogbo orílẹ̀ state yìí tí bàbá Tinubu ń ṣe ń sìn ni pé bó bá lè dogun kó dogun. Ó ti tẹ́rí gbogbo èèyàn bá o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde. Mo ní kẹ́ dìde, kẹ́ máa pariwo. Kò wá ń ṣariwo lásán, ẹ láti dìde àdúrà gidi. Mùsùlùmí ni ẹ ní o, oníṣẹ̀ǹbáyé ni ẹ ní o, Kìrìsìtẹ́nì ni ẹ ní o, gbogbo ṣe mọ̀ ọ́ gba ìbẹ̀rẹ̀ sí ní gbàdúrà pé gbogbo tí bàbá Tinubu fi dè yín mọ́lẹ̀, k'Olúwa kó já dànù, kó wọ́ dànù, kí àwọn ọmọ ẹ̀mí mímọ́ kó sọ iná kalẹ̀, kó jó bí gúgúrú. Bàbá Tinubu ti dè yín o. Èmi ń sọ tèmi. Wọ́n ti gbé GMO wá bá yín. Ikú, ikú tó yẹ pé tó bá wọlé tó báyìí, ṣé kékeré là ń sọ pé Fúlàní ń pa ogún ọgbọ̀n, eléyìí á máa pa millions, á máa pa millions, nítorí tó máa dá sí ara bí a kò ní jẹ́ kóbìnrin rọmọ bí, á stunt growth. Tá a lọ aboyún bá tún lóyún, á tún lọ ba, á lọ ba ilé ọmọ já, lọ ba ọmọ inú jẹ́ gangan, á ba níbi tá ti ń gbin nǹkan ọ̀gbìn gan, kò ní wúlò fún wa mọ́ o. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní jẹ́, á máa kọ́lé àrùn. Idris Abdulkarim ti gbórin jáde tó ń sọ fún yín pé wọ́n fẹ́ pa yín. Níbo ni gbogbo yín wà tẹ́ dákẹ́ rọ́rọ́ bí omi ọbẹ̀? Kí ló dé ta dákẹ́? Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé ta dákẹ́? Ṣé bọ́ lọ́gbọ́n lọ́pẹ̀wọ́, lóye lọ́pẹ̀wọ́, onílàákàyè níwá, onímọ̀ níwá, àwa ganu kalẹ̀ tí bàbá Tinubu. Everybody ló fẹ́ kó di APC. Irọ́ ló ń pa o, ó ń lò wọ́n ni o. Bàbá Tinubu ò ń ṣe pé ó like government o, ó fi ń fún ara ẹ̀, ó fi ń gbé ara ẹ̀ lárugẹ ni o. Bàbá Tinubu ń lò yín ni o. Èmi ń sọ tèmi o. GMO tán lọ sign sí, wọ́n ní ibo ń balẹ̀ yín, Fúlàní ń pa wá. Ọmọ Yorùbá tiwa gangan, màá dárúkọ ẹ̀ fún yín o. Wọ́n pè ní Akínwùmí Adésínà, òun ló pè ní president ADB. Ó ń pa wá ní o. Adésínà pẹ̀lú Bill Gates, àwọn ló fẹ́ fi kú pa wá o. Ṣùgbọ́n tó bá sọ pé bọ́n ṣe fẹ́ ṣe nìyẹn, bọ́mọ bá ti gbọ́gbọ́n kúkú, àwa náà gbọ́dọ̀ gbọ́gbọ́n sísìn o. A lè jẹ́ kí Akínwùmí ọmọ Yorùbá kó tún wá gbàbọ̀dẹ̀ fún wa, kó yẹ pé òun ló máa pípa tí ẹ máa lè ju tàwọn Fúlàní lọ o. Nítorí half of Nigeria ń jẹ àgbàdo, ìyẹn ó jẹ́ mélòó? Bíi 120 million. Ṣàmọ̀tí àgbàdo GMO máa ṣe nínú ara, nínú aláboyún ni, nínú ọmọ kékeré ni, nínú àwọn àgbàlagbà gan ni tó ti dàgbà. Ṣàmọ̀ tó máa ṣe? Ó máa lọ kọ́lé àrùn sí wa. Àwa rẹ̀ à lọ́sítù tó dáa. Last week ni mo sọ fún yín pé mo lọ ṣe MRI of the brain. Mo lórí ń fọ́ mi ni mo pè fún pastor ẹ ẹ doctor. Orí ń fọ́ mi lásán. Èmi fún ara mi ti lo Aleve, mo ti lo Tylenol. Ìgbà tí ò lọ, tó lọ, ẹ má jẹ̀bi ikú. Mo pè é, ó ní kí n máa bọ̀. Gba mo débẹ̀, ó ní mo máa lọ ṣe MRI ni, magnetic resonance imaging, MRI, magnetic resonance imaging. N bá ní kò burú, máa lọ ṣe. Ngbà tí mo dọ́dọ̀ àwọn tí ma ti ṣe, Ẹ̀mí yẹn kan sọ pé lọ́ọ́ bèrè iye tó ń ṣe. Ọ̀dọ́ mi ò ní sanwó. Ẹ̀yin ará mi, láti 25 years tí mo ti ń gbádùn, 25 years, ó ti ń lọ pé 26 years, mi ò san kọ́bọ̀ rí o. Mo dẹ̀ mọ̀ pé mo ti gbé wá bá yín lórí ètò. Mo ní cancer lẹ́ẹ̀kínní, ẹ̀ẹ̀kejì, ẹ̀ẹ̀kẹta. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ní mo ti gbádùn. Lọ́mọ tún sọ pé nǹkan kan wà nínú brain ọ̀tá wọn ò láì kí ń ṣe mi tọ́ wọ́n máa rọ lápá, wọ́n máa rọ lẹ́sẹ̀. Ṣùgbọ́n nígbà tó yẹ pé ọmọ Ọlọ́run ni mí, ọmọ Ọlọ́run ò kí wọ́n fi Ọlọ́run ò kí ń fa àwọn ọmọ tiẹ̀ lẹ̀. Ọlọ́run ń tọ́jú mi, títọ́jú mi tọ́lọ́run tó wá ń tọ́jú mi yẹn. Amẹ́ríkà náà ṣe o, wọn ò perfect o, ṣùgbọ́n tá a bá ní ìdajì tó ń ṣe ń bíbáyìí, tá a bá ń ṣe fúnra wa nílùú wa, mi ò ní jókòó sí Amẹ́ríkà. Amẹ́ríkà ti sú mi, ẹ̀yin èèyàn mi, ṣùgbọ́n ṣẹlẹ̀ ni mo fẹ́ wá. Èmi tí mò ń gbógun bí half a million every month, àtàbẹ́rẹ́ àtògùn, mo ti calculate ẹ̀ rí, ó lé ní 500,000 every month tí mò ń gbà. Ọ̀fẹ́ ni mò ń gbà. Mò ń bọ̀rọ̀ bọ̀ ẹ lọ́gùn. Fúlàní ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, ṣùgbọ́n GMO, genetically modified organisms, tó ń gbé wọ̀lú fún wa, tí ara tiwa, ọmọ ìyá wa nínú ẹ̀jẹ̀, ọmọ ìyá wa nínú ẹ̀jẹ̀, Akínwùmí Adésínà, ọmọ àlè gidi, ó ti pàdé àpòpọ̀ lóhun agricultural expert, agricultural expert tó fẹ́ gbé ikú wọlé fún àwọn èèyàn ẹ̀. Ṣé ọmọ ọkọ nìyẹn àbí ògidì ọmọ àlè? Ẹ̀yin ará mi, ẹ pé o, bí ọmọ Ògùn State ni o, bí ọmọ Oǹdó ni o, ọmọ ibikíbi tó bá jẹ́ nílẹ̀ Yorùbá, káwọn ẹbí ẹ tètè pé, kó má jẹ́ pé a máa pe Ọlọ́run lé lórí, ó máa bá wa yànnàná ẹ̀. Akínwùmí Adésínà fẹ́ pa wá o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Òun ló gbé GMO wọlé pẹ̀lú Bill Gates o, mọ̀ ní Miss Road. Bàbá olówó tí òun tó máa fowó ṣe, èṣù ti rán níṣẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà ló kọ́kọ́ fẹ́ kọjú sí. Ẹni èṣù ní Bill Gates o. Tí ẹ bá rò pé ó ń fún yín lówó, ó fẹ́ pa ìran yín run ni o. Ó ti láti pọ̀ jù, ààrò oúnjẹ jẹ àní kí wọ́n ń ṣe oúnjẹ yìí nìkan ló gbé dání. Bill Gates fẹ́ máa gba organ wa o. Ó fẹ́ máa harvest ẹ̀dọ̀, kíndìnrín, ọkàn. Èmi ò mọ tó fẹ́ fi ṣe o. Pọ́ńtà ń lọ Amẹ́ríkà ni kò yé mi o. Kì í ṣoúnjẹ nìkan ní Bill Gates fẹ́ fi pa wá o. Ó fẹ́ gba organ sínú ara àwọn tó sick. Tó bá lọ sick, tó bá lọ sí hospital, wọ́n ti fáwọn olórí burúkú doctor míì lówó, wọ́n á yọ ẹ̀dọ̀, wọ́n á yọ kíndìnrín, wọ́n á yọ heart. Ṣé ni pé a ti wọ gàù pẹ̀lú àwọn olórí burúkú ta pè ní àwọn èèyàn wa yìí? Èyí tó wá dùn mí ni pé à ń pariwo Fúlàní, à ń pariwo àwọn ọmọ Ìgbò. Akínwùmí ọmọ Yorùbá ni o. Akínwùmí Adésínà, ẹ̀yin èèyàn mi, ọmọ Yorùbá ni o. Ẹ má jẹ́ kí adé ikú ṣínà, ikú ṣínà, ó máa ṣínà forí ara ẹ̀. Ẹ má jẹ́ kó wọlé tọ̀ wá wá o. Wọ́n náà ti sign GMO, genetically modified organism, wọ́n ti sign into law o. Òun lẹ máa máa rí o. Bẹ́ẹ̀ ṣe ń jẹ́ ló ń kọ́lé àrùn sí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ bímọ àtọmọ ọmọ, ẹ lọ kó original kẹ́ máa gbin sílé yín díẹ̀díẹ̀. Ohun tí Fúlàní ṣe ń pa yín náà ni pé wọ́n fẹ́ gbin GMO sórí ilẹ̀ àwọn bàbá bàbá wa o. Wọ́n fẹ́ gbin GMO. Olórí burúkú Akínwùmí Adésínà, Akínwùmí Adésínà, tó bá jẹ́ ọmọ Yorùbá ògidì ni ẹ́, ó fẹ́ gba ikú wálé fún àwọn èèyàn ẹ, à ó máa rí kú e ni o. Ìwọ gan máa rí kú e, àwọn tó bá ìtàn náà máa rí e, àwọn ìbátan ẹ máa rí e, torí wọ́n fẹ́ pa ogúnlógún, ọgbọ̀nlọ́gbọ̀n ọmọ Yorùbá. Ó ti mọ̀ pé aláìkí ẹ̀wà, ẹ̀wà is the best protein ká lè jẹ. Ó gbà wọlé. Àgbàdo, ó gbà wọlé. Tó bá yẹ, wàá gba rẹsì, wàá gba tòmátò, wàá gba àlùbọ́sà. Ìbò sí ará àdúgbò. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde, ẹ gbóhùn sókè, ẹ pé bàbá Tinubu ó lọ́wọ́ ń bẹ̀, bàbá tí pè ní mọ̀ sí o. Ẹ dìde, ẹ̀yin èèyàn mi, ẹ dìde. Níbi táwa wà ń bíbá yìí o, a ti ń ṣe SOS fún àwọn àgbáyé tí wọ́n like GMO. Àti pé Russia o, àti pé àwọn tí wọ́n like GMO pé kán gbà wá lọ́wọ́ Adéwùnmí o, Adésínà, ikú ṣínà. A ti fẹ́ fi ẹjọ́ Bill Gates gan sùn gọ́ọ̀mẹ̀ntì ìlú ẹ̀ pé olórí burúkú ìfẹ́ wa pa wá ní Nàìjíríà. Nítorí ń sọ fẹ́yìn ọmọ Yorùbá ní pé ẹ jẹ́ ká lọ. Tá a bá lọ, wọn ò bí aláya Akínwùmí Adésínà rè kó lóun fẹ́ gbé GMO wọlé fún wa. Ṣùgbọ́n gbàtọ́ pé abẹ́ wọn Nàìjíríà náà ń sápamọ́ sí ohun tó wù wọ́n ló ń ṣe o. Ẹ say no to GMO. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mò ń pariwo tó o. Say no to GMO, genetically modified death ni o. Wọ́n fẹ́ modify ikú fún wa ni o. Ẹ pariwo sí bàbá Tinubu o. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ ká dáwọ́ rọ́rọ́ bí omi inú àmù, ká má sùn bí ọbẹ̀ ṣáàsùn. Ẹ dìde, ẹ pariwo, ẹ pariwo, ẹ pariwo. Akpabio nìyẹn, wọ́n pè ní number one, number three person in Nigeria Níbi tó wà tán ló sick. Mi ò fi kú lọ o. Tó bá jẹ́ pé ó máa darí ayé wa rú, kọ́lọ́n kó sọ wọn bí tó wà. Gbogbo àwọn tó lọ́wọ́ sínú làkàṣègbè ọ̀rọ̀ ọ̀rọ̀, Olúwa máa dè wọ́n mọ́lẹ̀ ni o. Wọn ò ní rí bí bá ti ṣe, wọn ò ní rọ́nà gbégbá o, torí wọn ò lè wá fi ayé ẹyọ kan méjì tí wọn kàn fi parókò ayé 60 million ọmọ Yorùbá jẹ́. Àní gbà o, èmi ò ní gbà, mí ní gbẹnu dákẹ́ o, àfìgbà tọ́lọ́run bá yànnà wọn. Ẹ̀yin náà ẹ dìde, ẹ ràn mí lọ́wọ́. Ẹ jẹ́ kíkí ní ìdọ́dọ̀ àwọn alágbára burúkú, àwọn alágbára ayé, àwọn tó fẹ́ jẹ wá máyé. Wọ́n ń lagi mọ́ wa lórí, wọ́n ń fẹjọ́ sán wa yẹ bọ̀tán wọ́n kó àwọn ọmọ tí wọ́n sẹ́yìn odi kan máa gbádùn. Bàbá T-Pain, bàbá Fọláṣadé o, bàbá Ṣèyí, bàbá Àbíbàtù, bàbá Oyíndàmọ́lá, bàbá Zainab, bàbá Ọláyínká, ẹ̀ẹ́dẹ̀lẹ́ bímọ, ẹ bímọ, ẹ níyàwó ńlẹ́. Ṣé ẹ̀yin ò ní jẹ GMO yẹn? Ẹ fẹ́ jẹ GMO, bò tẹ́ fẹ́ fún àwa jẹ. Ẹ mind kan máa pa àwa. Ah, bàbá Tinubu, bàbá Tinubu, Akínwùmí Adésínà o, ó ti pàdé àpòpọ̀ pẹ̀lú Bill Gates, money misroad billionaire. Ẹ fẹ́ pa àwọn èèyàn yín nítorí owó, ẹ fẹ́ pa àwọn èèyàn yín nítorí ọlá, ẹ fẹ́ pa àwọn èèyàn yín nítorí position, nítorí ipò tẹ́ máa jẹ́ kẹ́ máa kú òǹdí ẹ̀, ọlá tẹ́ máa ní tó máa wọ́ mi, owó tẹ́ máa ní tó máa jóná, tẹ́ máa fi wo kú, tẹ́ máa fi wo àrùn. Ẹ fẹ́ pa ẹgbẹgbẹ̀rún àwọn èèyàn. Ah, ikú Wùnmí Adésínà o, ikú Wùnmí Adésínà o, mo pe àwọn alálẹ̀ sí ẹ o. Èmi Ọmọ́wùnmí pe àwọn alálẹ̀ sí ẹ lẹ́nìí yí pé ikú tó fẹ́ gbé wá bá wa, kó dá padà, mo dá padà sínú ilé ẹ. Every weapon ni tó fẹ́ fashion against us now, tomorrow or future, kó padà sí ẹ lágbárí, kó padà sínú ilé ẹ. Ikú Wùnmí Adésínà, ó ti gather together pẹ̀lú Bill Gates àtàwọn wèrè lórí burúkú tẹjọ́ ń fòṣì ṣayọ̀yọ̀ àti bàbá Ọbásanjọ́, godfather ẹ. Mo wá sọ lẹ́nìí, according to Isaiah 54 verse 15, ó ní surely they will gather together. Èmi ká ni mo sọ, inú ìwé mímọ́ ni mo ti kà lórí Isaiah 54 verse 15, Isaiah orí 54 ẹsẹ̀ 15, Isaiah 54 verse 15. Olúwa ní dájúdájú wọn kójọ. Akínwùmí Adésínà, ó ti kójọ pẹ̀lú Bill Gates, ó ti pàdé àpòpọ̀ pẹ̀lú bàbá Oyèjẹkùwé, ọmọ Oyèjẹkùwé, ọmọ Joseph Oyèjẹkùwé. Awító lóhun Olúwa ṣẹ́gun Àrẹ̀mú. Olúwa ò lè ṣẹ́gun fún ẹ o, torí pé o fẹ́ pa wá, o ti ń pa wá, o sì fẹ́ máa pa wá lọ. Olúwa ò lè ṣẹ́gun fún ẹ, Olúwa ò lè ṣẹ́gun fún yín o. Bàbá Ọbásanjọ́ oníkòmọ kò tọ́, bàbá jẹ lójú onílé, jẹ lójú àlejò, apanimáyọ̀dà, àgbàlagbà òpònú, aláìnílàákàyè, àgbàlagbà tó ń fi ilé ayé ẹ̀ tó fi ń da tiẹ̀ lòmíì rú. Ẹ̀ẹ́dẹ̀ bímọ. Ikú Wùnmí Adésínà, ikú Wùnmí Adésínà, mo máa ń rí ẹ tó máa ń rẹ́rìn all the time. Àṣẹ ẹni bí ní ẹ. Ìwọ fẹ́ gbé GMO wá bá over 200 million people, ká máa jẹ́ ká máa sick. Ẹ̀yin rẹ̀ ẹ̀kọ́ hospital ẹ̀ ní research center, but ẹ gbà á lọ́wọ́ Bill Gates nítorí owó tó fún yín. Ẹ máa yí dànù ni o. Owó tẹ gbà lọ́wọ́ Bill Gates, ó máa jóná mọ́ yín lọ́wọ́ ni, ó máa jóná bíi gúgúrú. Bẹ́ẹ̀ fi ra plane, á jábọ́. Bẹ́ẹ̀ fi ra yacht, á rì sínú omi. Àdàbí tó bá jẹ́ pé kì í ṣe ẹ̀mí tí ó wà ní ẹnu yín ló wà lẹ́nu over 200 million people tó wà lórílẹ̀‐èdè yẹn. Mrs. Adéyẹyè, NAFDAC woman, Mojísọ́lá Adéyẹyè, Màmá Abíyágbá, Mrs. Adéyẹyè, ex-senator Adéyẹyè, ẹ foríkorí kẹsùn kàkà. Ìyàwó yín, ex-senator Adéyẹyè, ó ní GMO dá. Research mélòó ló ṣe láàrin last year sí year yìí tó ti come up pẹ̀lú GMO kó dáa? Russia ò gba GMO, China ò gba GMO. Some countries in Europe, wọ́n ní àwọn ò tí ì gbé conclusive evidence pé GMO kò ní ní wá lára. Ẹ̀yin ará mi o, GMO wà lamẹ́ríkà o. Tẹ́ bá mú àgbàdo GMO, kò ṣeé ṣẹ́. Tẹ́ bá ti ṣe ló máa rí pẹ́tẹpẹ́tẹ. Ń tẹ́ fẹ́ kẹ́ máa jẹ nìyẹn o. Ń tẹ́ ẹ̀ lè replicate, ẹ̀ lè replicate ẹ. Ilẹ̀ tá a fẹ́ gbìn sí gan máa balẹ̀ jẹ́ nẹ́. Ṣùgbọ́n àwọn olórí burúkú, àwọn amukumẹ́kọ, àwọn apanimáyọ̀dà, Akínwùmí Adésínà, mo tún pè ẹ́. Akínwùmí Adésínà, mo pè ẹ́. Akínwùmí Adésínà, mo ń fà ẹ́ létí. Gbogbo tó bá sign pẹ̀lú Bill Gates tó máa pa àwọn èèyàn wa lára, tó ò dé wú ẹ̀yìn, ìwọ náà ń ṣọmọdé, ó ti lé lọ́mọ 50 ọdún, ó wú ẹ̀yìn wò pé ó bímọ sílẹ̀.
Ìbátan ẹ, báwo ló ṣe fẹ́ kọ́ Ọlọ́run ṣe tí ò bá fẹ́ kí Ọlọ́run kó waste ìgbésí ilé ayé ẹ bó ṣe waste ti King Saul of Israel? Yọwọ́ kó nu nínú GMO. Akínwùmí Adésínà, president of ADB, African Development Bank. Ó develop nǹkan kan o, ò ń destroy ni o. African destroyer bastard ló yẹ kó máa pè ADB, African destroyer bastard. You are a bastard. Tó o bá jẹ́ pé ọmọ àlè ni ẹ́, owó kí ló fẹ́ fún ẹ? Ipò kí ló fẹ́ fún ẹ? Ṣé wọn ló fẹ́ fi ṣe president ní 2027? Wàá bá bàbá Tinubu ń bẹ̀, ẹjọ́ máa fi gagbága ni. Ṣùgbọ́n mo mọ̀ pé bàbá Ọbásanjọ́ ń tiẹ̀ lẹ́yìn, ìwọ ló fẹ́ field pé kó wá fi gbàgbàgbà pẹ̀lú Tinubu. Ẹjọ́ máa nọra yín tán ni, ẹjọ́ máa nà tán ni, ẹ nà tán, ẹ jẹ́ sí lẹ́nu, kò ní tán lẹ́nu yín méjèèjì. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọlọ́run ti kó yín sínú páńpẹ́, àtiwọ́ àti bàbá Tinubu. Bàbá Ọbásanjọ́ o, èkúté ilé, bàbá àgbàlagbà láìníròrí, apanimáyọ̀dà, èkúté atúlétúlé àgbàlagbà, ajẹlójú onílé, jẹ lójú àlejò. Ìwọ ló ń ti gbogbo ẹni tó bá tì lẹ́yìn, ó máa pa wọ́n gbẹ̀yìn náà ni. Bàbá Ọbásanjọ́, gbogbo ẹni tẹ́ bá tì lẹ́yìn tẹ́lẹ̀ fẹ́ràn, ẹ máa ń pa wọ́n gbẹ̀yìn náà ni, especially tó bá jọmọ Yorùbá. Ẹ fi Bọ́lá Ìgè ṣe legal whatever yín. Bọ́lá Ìgè dà lẹ́nìí? Bọ́lá Ìgè dà lẹ́nìí? Àjàlá ta nínú ẹ̀ náà ni Bọ́lá Ìgè dà. Bàbá Awólọ́wọ̀ dẹ̀ ní kó má bàa yín ṣe, but kò gbọ́. Ẹ wo ibi tó end sí. Bàbá Ọbásanjọ́, kékeré ni rí tí Ọlọ́run dájọ́ fún Babangida. Ẹjọ́ tiyín agbẹnután, agbẹnután. Ẹ rí wẹ́ẹ́, Ọlọ́run ó mẹ́yẹ yíbọ̀ lápò ni. Ẹ mọ̀ bóyá dúdú ni àbí pupa. Bàbá Ọbásanjọ́, ẹ dá mọ̀. Tọ́lọ́run bá parí iṣẹ́ ẹ̀tàn, ẹ dá mọ̀. Bàbá ọba, ẹ̀yin ọmọ àlè, wọ́n ti ní sílé bá ń tòrò. Ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ àlè bẹ̀ ò tí ì dàgbà ni. Bàbá Ọbásanjọ́ ti dàgbà. Wọ́n ti eyín kan ó ti kẹyìn kan lẹ́nu wọn, wọ́n ti wewú, wọ́n ti ń dà lúrú. Káàtì ẹ̀ ní pé lẹ́nìkan ló ń dàrú, family wọn ló ń dàrú, wọ́n ti dà yẹn rú already. Àwọn ọmọ wọn ń sá fún wọn káàkiri. Àwọn bàbá òṣì, bàbá kẹ́ni má ní, àwọn bàbá apààyàn onímọ̀kùmọ̀kùn rádaràdá rédèrèdè, wọ́n ti dalé wọn rú tán, wọn ò lè tó lé. Àwọn bàbá òṣì, lẹ́yìn tó ti dalé tí wọ́n rú tán, ìlú wọn fẹ́ dàrú. Ìlú ti fọ́mọ́ wọn lórí. Àgbà kì í sí nílùú kí ìlú bàjẹ́ la gbọ́. Nàìjíríà ti fọ́mọ́ bàbá Ọbásanjọ́ lórí. Ẹrú Fúlàní, ìrùdí Fúlàní ni yín, bàbá Ọbásanjọ́. Mr T-Pain, Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódò òde, ọmọ olódò orin, bàbá pàṣípààrọ̀, ọmọ àlè Yorùbá. Ó ṣàfẹ́ jọba, ó fẹ́ jọba, ó fẹ́ jọba, ó jọba tó ó fẹ́ dọlọ́run. Irọ́ ló pa, ò lè dọlọ́run o, ó lè di Ọlọ́run. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Kò sí ọmọ náà, kò sẹ́ni tó lè di Ọlọ́run, torí pé Ọlọ́run ló dá ẹ. Ó lè di Ọlọ́run. Èṣù dánwò, Sátánì, Sẹ̀tánì dánwò, inú ihò lọ́lọ́run jù sí. Tẹ́ bá lè fẹ́ ṣe Ọlọ́run fún àwọn ènìyàn, tẹ́ ẹ̀ jẹ́ kí Ọlọ́run kórí wọn, ẹ̀yin lè fẹ́ mú bàbá ẹ̀, mú Wike, ẹ̀ má Pàbíò, ẹ̀ mú Fẹ́mi, ẹ̀ gbé kíní lé lórí kí gbogbo wọn ṣàmà kiss ass yín. Ẹ̀yin gan ẹ̀ kiss the dust, we kiss the dust. Tó bá ń kiss ass yín, Ọlọ́run á make ẹ̀yin kiss the dust, kiss the dust, eat the grass. Màá wá wo ẹni tó lágbára jù. Bí pàkúté ló ní kíní ni o, bẹ́ẹ̀ kúté ló ní ni àmọ́. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ súnmọ́ mi kẹ́ ṣí ẹ̀. GMO ti wọlé wá bá yín. Ọ̀gbẹ́ni ọmọ Yorùbá, ọmọ àlè, ọmọ tó ń fọwọ́ òsì júwe lé baba ńlá bàbá ẹ̀, òun ló ń pè ní Akínwùmí. Akínwùmí Kúṣínà, adé òṣínà, ikú ló ṣínà fún Akínwùmí Kúṣínà. Ìwọ fẹ́ gbé GMO wá bá wa, ó sign pẹ̀lú Money Miss Road, Bill Gates. Bill Gates, ẹ̀yin ẹ̀dá tẹ mọ ojú wò, ẹ lọ wojú Bill Gates, ẹ rí pójú Ṣètánì ló gbé dání. Ó lóun multi-billionaire, ó dàbí wèrè aláwòkù, ó dàbí aláwòkù tí ò jẹun kánú. Ọ̀hún lè sọ pé ní 100 million lọ́wọ́, billionaire ni. Ṣùgbọ́n Ọlọ́run ti pa bàṣírà mọ́ lára, Ọlọ́run ti pa bàṣírà mọ́ lára. Èmi pẹ̀lú ẹ̀lẹ́gbẹ́ ọmọ pé òun náà ṣe pé ẹ̀ tó ń wò bí bàbá bàbá 75. Ọlọ́run ti gbayì lórí ẹ̀, ó ti tẹ́, ó kù kọ́ Ọlọ́run yànnàná ẹ̀. Ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn, ọmọ Yorùbá ni o, ọmọ Ìgbò ni o, ọmọ Fúlàní ni o, ọmọ Ìròmí ni o, ọmọ Akwa Ibom ni o, ọmọ Benin ni, tẹ́ bá bá wọn fọwọ́ sí GMO, genetically modified organisms, Kán gbé wọ ìlú fún wọn ká máa jẹ́. Gbogbo yín lọ́lọ́run máa rán kú sínú ilé yín. Ẹ gba nǹkan tí mo sọ bẹ́ẹ̀ fún yín. Ikú tẹ fẹ́ fi pa àwa mẹ̀kúnnù, aláìní, aláìlágbára, aláìlè sọ̀rọ̀ tẹ́lẹ̀, àwa lókù tẹ fẹ́ pa ẹ. Mo wá dá padà sínú ilé yín, torí pé mo sọ fún yín yìí pé Ọlọ́run sọ nínú Isaiah 54 verse 15, ó ní, "Surely they will gather together. Those that gather against you, they will fall for your sake." So mo tún sọ lẹ́nìí, torí ọmọ aláṣẹ ni mi, Ọlọ́run ní kí n sọ̀rọ̀ kí ẹ̀ṣẹ̀ kọ̀ gùn. Mo sọ fún yín ní ọ̀sán yìí pé ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tó ń dìtẹ̀ lórí wa, tó ń rán ikú sí wa ní gbangba ni, ní kọ̀rọ̀ ni, mo ní mo dá ikú yẹn padà sínú ilé wọn, mo dá ikú yẹn padà sí orí ọmọ wọn, mo dá padà sórí ọkọ wọn, orí aya wọn. Tí wọn ò bá ṣọ́ra ṣe títí di ìran kẹwàá wọn, ikú yẹn á máa wọlé tọ̀ wọ́n wá ni, torí wọn ò wá nípa wá, nítorí pé àlówó lọ́wọ́, alẹ́jẹ̀ lọ́rùn, a ní Ọlọ́run alámọ̀rí wọn, wọn ò gbọ́dọ̀ fi ṣòfò. Tọ́lọ́ wá lá àwa làwọn fẹ́ fi ṣètùtù, Olúwa mú ètùtù wọn. Mo rántí pé ìjọ kan Ọlọ́run sọ fún mi pé kí n gbàdúrà pé by divine substitution, by divine substitution, kí n gbàdúrà, ẹni tó bá fẹ́ fi mí paná, tó fẹ́ fi mí láyẹn, kó mú tiẹ̀ kó fi láyín. Bẹ́ẹ̀ ló ṣe rí, ẹ̀yin èèyàn mi, bó ṣe rí nìyẹn. Mo gbà ládùúà fún wa, fún ọmọ Yorùbá yìí, pé gbogbo ẹni tó bá lóun fẹ́ pa wá, òun fẹ́ fi wá ṣètò, torí wa làwọn fẹ́ jókòó lé lórí, mo ní pẹ̀lú ògo tó ń jẹ́ ti Ọlọ́run, pẹ̀lú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, mo ní gbogbo wọn o lápapọ̀ lódindín, wọ́n mú tiwọn, wọ́n á fi ṣe o. Wọ́n máa pé 10, wọ́n máa fẹ́ mú mẹ́wẹ̀ẹ̀wá, kò sí ìtókàn wá. Wọ́n lógún tọ́mọdé àwọn làwọn fẹ́ fi ṣe, kán kó ogún tiwọn, kán fi ṣe sacrifice, kò sí ìtókàn àwa. Ṣùgbọ́n wọn ò ní rí àwa fi ṣe sacrifice yẹn, wọn ò ní rí wa fi ṣe sacrifice o. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ bẹ̀rẹ̀ sí ń dìde kẹ́ máa gbàdúrà. Ọ̀rọ̀ yìí ti kọjá politics, election. Ẹ lè rí bàbá Tinubu gbé kúrò lórí oyè o, àyàfi ká ya ká so mọ́ Ọlọ́run. Wọ́n ní ẹni tó bá máa jẹ jẹun gbọ̀ngbọ̀ngbọ̀n, ó máa tilẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n ni. Bàbá Tinubu ti dè yín mọ́lẹ̀, ó ti fọkùn àwọn ayé dè yín mọ́lẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, èmi kọ́ ni mo sọ, Ọlọ́run ló já mi sí o, nítorí mi ò ní purọ́ fún yín, mi ò mọ̀. Fìlà orí bàbá Tinubu, fìlà òkùnkùn ni. Design tí bàbá Tinubu ṣe sí fìlà, ó fi dè yín ni o. Fìlà yẹn, design rẹ̀, ó represent ẹjọ́ pé kó máa rule till eternity máa fi dé, tọ́lọ́jọ́ máa fi mú lọ, beginning and no ending. Design yẹn náà tún ní okùn, ó ti fokùn sóyín, ẹ lè já àfi tẹ bá wọlé tí Ọlọ́run lọ. Èmi ti já o, Ọlọ́run ló já mi sí. Ẹgbọ́n tí mo sọ fún yín, Ọlọ́run ló já mi sí pé fìlà àwọn tẹ̀ ń pariwo tí pain, tí trouble, tí chaos, ṣé ìwọ ọmọ wáyìí ni tí ò dá yín lóhùn, torí tó gbójúlé nìyí. Bàbá Tinubu ti fokùn sóyín mọ́lẹ̀, okùn ayé, àfi kẹ́ pé Ọlọ́run kẹ́ lè já. Lẹ́yìn yẹn, design yẹn náà lè jò kú ó gbòòrò, kú ó gbòòrò, ejò ló ń jẹ́ bẹ́ẹ̀. Yẹn ni pé tó bá go against bàbá Tinubu, ejò ló máa ṣan jẹ. Ṣe rírọ àwọn ẹ̀dá kẹ̀dá tọ́lọ́run dá tó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ èèyàn rádaràda. Bàbá Tinubu o, ọmọ olódò dẹ, ọmọ olódò rin, àyàfi tẹ bá lẹ lágbára jù Ọlọ́run lọ, which is a lie from the pit of hell. Ẹ lè lágbára jù Ọlọ́run lọ. Wọ́n bá yín sọ ẹ lóní bá wí, Ọlọ́run nìkan ló lè bá yín wí. Bàbá Tinubu ń tọ́lọ́run sọ nìyẹn pé kò sí nǹkan kankan tó lè ṣe nǹkan fún yín. Ẹgbẹ́ Buhari tó ti kú láti bí ọdún 8, ẹ̀pá pín ní jẹ, kí ló ṣe fún yín? Wọn rí nǹkan kan ṣe fún yín. Ẹgbẹ́ Fubara kúrò ní Rivers, kí ló ṣe fún yín? Àti law department ni, àti judiciary ni, àti legislative ni, àti presidency yín gan, ẹ̀yin ló ń sábà. Ẹ ti dòṣà sí wọn lọ́rùn. Ọlọ́run ló máa rí eyín bọ́. Àwa ò lágbára o, àti fà yín lé àjùlé ọ̀run lọ́wọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ máa gbàdúrà ní gédégédégédégédé. Tẹ́ ẹ bá gbàdúrà, ẹsẹ̀ bàbá Tinubu ò ní kúrò lọ́rùn yín o. Ó dẹ̀ ready láti snuff the life out of anybody, anybody. Ṣé bó ṣe ń náwó bí ẹlẹ́dà, ọmọ onínàkúnà, prodigal father, tó bá fẹ́lẹ́ yìí 150, á fẹ́lẹ́ yìí ní 500, á lóhun lòun wà ń bẹ̀. Bàbá oníkòmọkòtò, á jẹ lójú onílé, jẹ lójú àlejò. Ó ready láti ta gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá fún àwọn ọmọ Fúlàní pé kó máa pa yín lọ, as long as tó ń bá lórí ọdún 8 òun ṣe. Tó bá tún lo ọdún 8 tán, á tún gbé Ṣèyí ọmọ Ojukwu, allegedly, probably, supposedly, á tún gbé lé Lagos State lórí. Ẹ lọ bí Arẹ́gbẹ́ṣọlá kó tún àṣírí bàbá Tinubu fún yín. Five and six jọ ni wọ́n.
Àwọn oníkòmọkòtò, àwọn ẹni bí ẹni ṣètáàní, ṣètáàní ni wọ́n. Wọ́n ti gbójú wọn fún ṣètáàní, wọ́n ti gbá ti ṣètáàní dání. Wọn ò láàánú ẹni bàgà. Bàbá Tinubu ò láàánú anybody. Tó bá ní kó mú tiẹ̀ gan wá múlẹ̀, tó bá ti lè sọ fún yín pé bó bá múlẹ̀ wá jókòó sórí àpèrè yìí, á múlẹ̀. Bàbá Tinubu kò náání anybody, kò náání anybody. Pẹ̀lú abíyá tó gbé sílé, wọ́n máa ní kó fà yẹn gan lẹ̀, àfàlẹ̀ tó rà tún lẹ́lòmíì mú. Bàbá Tinubu, apanimáyọ̀dà, ológìní òru bàbá, àwọn bàbá kí bàbá, àwọn bàbá tó fi ń ṣépè fún bàbá. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, òun ni mo sọ fún yín yẹn. GMO ti wọlé wá bá yín, gbogbo wa ganu kalẹ̀. Ìwà síwá Àyìndé aganu kalẹ̀, à ń wò ẹ̀dẹ̀ máa lọ sọ́jà níta máa lọ lọ́ra nìyẹn. Ẹ pariwo, ẹ sùn Akínwùmí Adésínà, ẹ sùn Akínwùmí Adésínà tó gbé kinní wá. Ẹ fẹ́ ẹjọ́ Bill Gates sún United Nations yẹ, ẹ fẹjọ́ Bill Gates sí World Health Organization. Gbogbo yín ganu kalẹ̀, gbogbo doctor Nàìjíríà, gbogbo researchers Nàìjíríà, gbogbo yín ganu kalẹ̀, ẹ̀ ń wò. Wọ́n ṣe fẹ́ máa pa yín ní one by one, one by one. Wọn ò wá nípa yín one by one, hundred by thousands ló máa pa yín, torí bẹ́ẹ̀ ṣe ń jẹ́ ló ń kọ́lé àrùn sí lára, ló ń kọ́lé àrùn síyàwó lára, ló ń kọ́ sọ́mọ lára. Níbo lẹ fẹ́ gbégbà? Hospital wo lẹ fẹ́ lọ? Mo sọ fún yín, 25 years tọ́ta mi tó ti ní challenges rẹ̀, mi ì san kọ́bọ̀ rẹ̀. Ẹgbọ́n tí mo sọ fún yín, mi ò san kọ́bọ̀ láti jọ́ tí ara mi ti ń yá láti 25 years, mi ì san kọ́bọ̀ rẹ̀. Oògùn tí mo ti wá ń lò láti ìgbà yẹn sísìnyí, tẹ bá ṣírò ẹ̀, kì í ṣe pé kó máa ti wọ 60 to 100 million. Mi ì san kọ́bọ̀ rẹ̀ 25 years tí mo ti ń lò rí. Bí ṣe ń gún abẹ́rẹ́ tí mo mú oògùn, kó tó parí, wọ́n tún sẹ́ni tó lóṣù 6 sí mi. Mi ì san kọ́bọ̀. Kì í ṣèlú iná bí mi sí o, I naturalize ni o. Mo wá kàwé ni o, ìwé ni mo wá kà. A dẹ̀ wálé, a wá ṣiṣẹ́, a pass, a fail, a kó n class, a gbé master degree wálé, a dàbí clerk. Àfi tó bá ní godfather, godmother, god uncle kò tó lè lọ síwájú. Bó o dẹ̀ lọ, a máa bá wọn sùn pàṣípàṣẹ so that wọ́n lè máa fún promotion. Àwọn olóòṣì èèyàn, àwọn ẹni àìjírí, àwọn ẹni rádaràda, àwọn èèyàn rédèrèdè. Wọ́n ti balẹ̀ ayé jẹ́, wọ́n ti fi orí burúkú nú wọn, wọ́n ti fi bà tòde wọn jẹ́. Ẹ ti gbé o. Tí a bá rò wípé a lágbára, a lè sọ̀rọ̀, ẹ̀jẹ̀ wà lọ́rùn wa o. Ẹ̀jẹ̀ yẹn á máa kélé yín lórí. Ẹ̀jẹ̀ yẹn ò ní jẹ́ kẹsùn. Ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìní tẹ́ ti pa, ó máa máa kélé gbogbo yín lórí ni. Pàápàá jùlọ gbogbo yín tẹ́ galvanize ara yín jọ, tẹ́ congregate ara yín, tẹ́ conspire, tẹ́ complicit, tẹ́ fẹ́ sọ ayé wa di pangolo, tẹ́ fẹ́ sọ wá di mùmú ọ̀sán gangan. Mo láyé yín ò ní tùbà, kò ní tùṣe o. Ìyẹn ń ṣe pé ó wà ní Bíbélì ni. Ọlọ́run lójoojúmọ́ lòun bínú sí ẹ̀yin aṣebi. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá Ọbásanjọ́, Àrẹ̀mú olódòdẹ, olódò orin kan kejì. Ìwọ àti bàbá Tinubu, five and six nìyín. Ẹni ibi nìyín. Ẹ̀ẹ́dẹ̀ ní lọ, ẹlẹ́ṣẹ̀ yìí ò ní lọ lálá ìgbèrè ẹ̀ṣẹ̀. Lẹ́tà tẹ́kọ sí Ọlọ́run, ẹ máa gbèsè yín lóde ní. Babangida Ibrahim Babangida, kókó onu Babangida kó di bàbá ń ṣẹ́gẹ̀. Ó ti bẹ̀rẹ̀ o, ó ti bẹ̀rẹ̀ sí ní jẹ́gbá tiẹ̀ láì ná ẹgbá nà. Àwọn ọmọ èdìdí ọ̀run, wọ́n ti faláṣọ ya, wọ́n ń fún lẹ́gba lábẹ́lé lábẹ́nú. Bàbá Tinubu o, Bọ́lá Ahmed Tinubu, Adékúnlé, ọmọlódò òde, ọmọlódò orin, bàbá Ìrágbìjí o, tó ti sòkò, tó ti so wọ́n lọ́rùn mọ́lẹ̀, ó ti fi kọ́kọ́rọ́ sápò, ó máa jábọ́. Kọ́kọ́rọ́ yẹn máa jábọ́. Èmi mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ jù sínú omi, omi àgbèjẹ á wá sókè. Ó ti ṣẹlẹ̀ rí. Kọ́kọ́rọ́ tó bọ́ sínú omi, Elisha mú jáde, Ọlọ́run á mú jáde. Ibikíbi tẹ bá rò pé ẹdè wa mọ́, irọ́ lẹ pa. Ọlọ́run máa tú wa. Ọlọ́run tú àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́ Egypt, Ọlọ́run máa gbà wá lọ́wọ́ yín. Gbogbo okùn tẹ fi so wá mọ́lẹ̀, ejò tẹ́ni kó máa ṣá wa jẹ tá bá ti sọ̀rọ̀, irọ́ lẹ pa. Bàbá Tinubu ń bá ṣá yín jẹ, á ṣá yín jẹ, á ṣá àwọn ọmọ yín jẹ. Gbogbo ikú tẹ rán sí wa, irọ́ lẹ pa. Àti jáwé ọlọ́fẹ́ gbéra kíni, á ti dìde. Ẹ̀yin máa lágbára ju Jehovah El Shaddai lọ ni, the Almighty God, the all God, the all powerful God. Who are you, Baba Tinubu? Anẹyìn tẹkàn dún mọ̀rúmọ̀rúmọ̀ gbogbo wa ta nẹyìn? Ṣé bẹ́ẹ̀ dẹ́ èèyàn nìyẹn? Ṣé bẹ́ẹ̀ bí obìnrin lẹ́yìn náà ti jáde? Ẹ̀jẹ̀ wá ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ jábọ́ látòkè ọ̀run ni. Obìnrin ló bí yín náà, obìnrin ló bí yín.
So kí ni wàhálà yín? Kì í ṣe pé ẹ dédé conform, kì í ṣe pé ẹ jábọ́ bíi crystal ball. Ara obìnrin lẹ ti jáde. Ẹ dẹ̀ fẹ́ ní ẹ fẹ́ láàánú, ẹ láàánú ìyá lójú. Bàbá tiẹ̀ sọ pé ọmọ àlè ní àmọ́ bí bàbá ńlá bàbá ńlá bàbá yín, ìyá kan ló bí yín, àbí ìyá kan ló bí yín ni? Ṣe jábọ́ látọ̀run ni tẹ́ ń ṣe bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ sí yín? Mẹ́wàá máa ṣẹlẹ̀ sí yín. Àwa dẹ̀kọ́ la máa ṣe. Àwọn ọmọ ogun ọ̀run wọ́n ń prepare package fún yín ni. Bàbá Babangida ti gba package tiẹ̀, ó kẹni tó máa bá solve ẹ̀. Ṣé bá lágbára lẹ́pẹ̀ yìí? Ẹ ṣe gbé Babangida dìde kó rìn kó wá bá yín lásòrò orí wheelchair yẹn ló máa wà tó máa fi jẹ́ pé Ọlọ́run. Ǹgbà tẹ́ gbé Buhari wá ńkọ́? Ìgbà tẹ́ gbé Buhari wá ńkọ́? Mélòó ló ṣe kó tó kórí burúkú ẹ̀ lọ? Ẹ̀yin lẹ gbé wá. Ṣẹ́ríyà Buhari, bàbá Tinubu, ẹ̀yin lẹ máa jẹ 10 nínú yẹ wọn. Bọ́lọ̀ bá fún lágbèlà ẹ̀ jẹ 10 torí ẹ̀yin lẹ lọ gbé wá. Ọmọ olódó ọdẹ, ẹ̀yin lẹ gbé Buhari wá bá wa. Apanimayọ̀dà nìyẹn. Wọ́n ní master strategist ní, master killer, despo nìyẹn, totalitarian narcissist nìyẹn. Bàbá Tinubu, ẹ ti di dictator kalẹ̀. Emperor lèmi fẹ́ kẹ́ di emperor. Ẹ ti rántí Emperor Haile Selassie of Ethiopia? Emperor ní kẹ́ di. Idi Amin ìṣẹ́jú bí tuntun yín lọ, tó ń mú èdìdí èèyàn, tó ń sọ wọ́n fún alligator kó máa jẹ wọ́n. Ọmọ àlè ní tẹ́ ẹ̀ bá mú wa tẹ́ mú wa fún alligator. Ọ̀rẹ́ yín, bàbá yín, báwo lẹ ṣe jẹ́? I don't know. Ìyẹn ti gbé kìnìún sílé, kìnìún sì ń pààyàn. Kí lẹ̀yin gbé sílé, bàbá Tinubu, kó máa pa wá? Ẹ̀yin bàbá yára dáadáa, rédèrèdè, játijàti, yánnayànna. Ẹ̀yin bàbá tọ́lọ́hún bínú sí lójoojúmọ́, abẹ́ àmọ́ tọ́lọ́hún bínú sí yín. Bẹ́ẹ̀ ni o, àwọn politician olórí burúkú, àwọn olórí burúkú somebody. Ẹ ṣe sísà mi, olórí burúkú nìyẹn. Gbogbo ẹ̀dá ló ń ṣépè fún yín sí bàbá Tinubu. Àwọn tó ń bá yín jẹ gan, tó ń kì sí àsì yín lẹ́yìn, wọ́n mọ̀ pé ibi lẹ̀ ń ṣe, èpè iná fi ránṣẹ́ sí yín. Ẹ rò pé ní wọ́n ń dùn ń tó fẹ́ jẹ ló ń protect. Àwa tá a dẹ̀ ní jẹ lábẹ́ yín, tá a ní nǹkan kan tá a fẹ́ gbà, nítorí owó tá a bá gbà lọ́wọ́ yín, owó ẹ̀jẹ̀ ni. Ẹgbọ́n tí mo sọ fún yín, bàbá Tinubu, owó ẹ̀jẹ̀ lẹ kó dání. Àwọn ẹ̀jẹ̀ ọmọ aláìní wọ́n ti ń ké. Ẹ̀jẹ̀ àwọn ọmọ EndSARS ń ké lé yín lórí o. Ẹ̀jẹ̀ àwọn ọmọ good governance ń ké lé yín lórí o. Ẹ̀jẹ̀ Ọlámídé Thomas tẹ́tì mọ́lẹ́ nítorí pé ó bú Ṣèyí Ojúkú Ojúmẹ́gu, allegedly, probably, supposedly, Ojúkú Ojúmẹ́gu, wọn lòun ló ní Ṣèyí. Tẹ bá fẹ́ kẹ́ lọ ṣe DNA, bẹ́ẹ̀ fẹ́ kẹ́ ṣe DNA, níjọ́ tẹ bá ń lọ, ẹ kó gbogbo bílíọ̀nù yín lé lọ́wọ́. Àwọn ọmọ Ìgbò ló máa gbà lọ́wọ́ ẹ̀. Yọkọlú yọkọlú kò wá tọ́ bí ẹ fẹ́ di president, ẹ débẹ̀ tán, èpè ló ń gbé yín ṣẹ́. Yọkọlú yọkọlú kò wá tọ́nà. Bọ́lá Ahmed di president, ìlú àjẹ́, ìlú burú, ìlú bùrọ̀jà. Yẹkẹlú yẹkẹlú kò wá tọ́nà. Ọmọ olódò jẹ president, ìlú dàrú, ebi pa wá. Yọkọlú yọkọlú kò wá tán bí wọ́n fi lẹ̀kẹ̀ sí di BAT, ó ti já wẹ́lẹ́wẹ́lẹ́. Bàbá Tinubu, àgbọ̀ kì í sí lu kórí ọmọ tuntun pa. Ẹ ti wọ̀lú, ẹ ti wọrí oyè, orí ọmọ tuntun ti sán, orí àgbàlagbà ti fọ́, ilẹ̀kẹ̀ tán fi sí yín dìgan ó ti já wẹ́lẹ́wẹ́lẹ́, kò ṣe kó jọ. Ẹnu ẹlẹ́wà yẹn o, bàbá Tinubu. Ẹ̀yin gbà kan gbé GMO wá bá wa torí pé ẹ fẹ́ dúró lórí àpèrè. Ọmọ àlè Bill Gates tí ò jámọ́ nǹkan kan l'Amẹ́ríkà, ó wá wá sí Nàìjíríà, ẹ sọ di king. Ibi tẹ́ ti ń ṣe executive meeting yín, ẹ̀ ń gbé ṣé nítorí pé olówó àìmọye àìmọye Jímọ̀ nílọrin torí pé Bill Gates lówó. Àwọn ọmọ inú ẹ̀, àwọn Zuckerberg náà tó wọ́n lówó jùlọ. Ẹ̀wá ló lówó. Ńgbà tẹ́sẹ̀ tí ń tẹ̀lé, tẹ́ ń tẹ̀lé Macron, Emmanuel Macron bí òpònú ni mo ti mọ̀ pé ẹ̀ lórí lọ́wọ́. Anything goes. Ìyẹn àgbà òṣì, àgbà kàsọ́yàn, àgbà yẹ̀yẹ́, mo nínàkúnà, àgbà yà lójú kòkòrò. Ẹyọ kòkòrò ojú yín gan yọyọ títí tí ojú fẹ́ yọ bọ́, ojú fẹ́ yọ bọ́ lágbárí yín torí bẹ́ẹ̀ ṣe greedy tó lójú yín náà tó tóbi tí ẹ̀yin bàbá òṣì, bàbá ìyà. Ẹ bọ́ lọ́run lẹ́sẹ̀ gbèjì. Bàbá Tinubu, àtẹ̀yìn ni o, Ọbásanjọ́ ni o, gbogbo ẹ̀yin Yorùbá Lọ́ba lọ́ba, níjòyè níjòyè, tẹ́ tà wá, tẹ́ ń jẹ́ kí Fúlàní pa wá, tó bá jọba níyẹ ẹ̀ ní pẹ́ lórí àpèrè yẹn. Wọ́n ti ń sọ pé mi inú yín ò ní pẹ́ lọ. Ìyí tí ò lọ, Olúwa máa disgrace yín ni, total disgrace. Ìyí tọ́lọ́ máa yànnàná, tó máa sọ síta, tó máa sán wọ́n yín, tí yàgbà pé òsì ò ní gbà, ó wà nù yín. Ìyí tó máa gbé lẹ́sọ̀dé, tó máa fi teaspoon, tó máa fi gbé omi sí lẹ́nu, ó wà nù yín o. Èmi ò mọ̀ o. Ẹ lọ bí Prophetess Fọláṣadé Ọ̀ṣuntọ́lú, á sọ fún yín. Ẹ lọ bí Bishop Ọmọtúndé Samson. Ẹ lọ bí bàbá Másunkúnmọ́, á sọ fún yín. Ẹ lọ bí Prophet Olúṣẹ́gun Adébáyọ̀, á ṣàlàyé fún yín. Ẹ wá lọ bí ọmọ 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 yín, kí lorúkọ ẹ̀? Máyọ̀wá Ọládẹ́jú or something like that. Ẹ lọ bí n tó fẹ́ ṣẹlẹ̀ sí yín. Ẹ máa jẹ́ ṣégeṣége bótobòto nínú ìyà, àyàfi tí ẹ bá wá ojú Ọlọ́run. Ẹ ní ọmọ yín ó bọ́ tí ẹ mọ́ra yín o. Fẹ́mi Gbàjàbíàmọ́ lè Gbàjàbíàmọ́ ràn Gbàjàbíàmọ́ ṣì ó pèrè lọ́mọ Yorùbá, o ò lè sọ òótọ́ ọ̀rọ̀ torí owó tó fẹ́ jẹ. Ṣé last year or 2 years ago kan náà ni wọ́n náà ra mọ́tò 100 million? Ìwọ ní 100 million lọ́wọ́, o ò dá small scale industry sílẹ̀, o ò kọ́lé fún mẹ̀kúnnù kọ́ máa gbádùn ẹ, kọ́ máa wọnú ilé, kọ́ máa ṣàdúrà fún ẹ. Ẹ wá lépè òtó sí yín. Bá a ṣépè fún yín, àwọn alálẹ̀ tí ń ṣépè fún yín. Báwo ò lépè lẹ́nu tí ò sí àṣẹ lẹ́nu wa, ilẹ̀ á dìde, a máa bá yín jà. Ẹ máa tẹ ilẹ̀, á máa gbóná mọ́ yín lẹ́sẹ̀. Ẹ máa rìn nínú òrùn, a máa sàn yín. Abẹ́ ti gbọ́ pé the sun shall not smite me by day, á sàn yín by day. The moon shall smite you by night. Ìràwọ̀ yín tẹ̀rọ pé ó yọ síta yẹn gan, Olúwa fi blanket bò fún yín. Ayé ò ní mọ irú èèyàn tẹ́ jẹ́. Wọ́n bá dẹ̀ máa mọ̀ yín, wọ́n máa, Ọlọ́run máa disgrace yín ni. Ẹgbọ́n tí mo sọ fún yín, Ọlọ́run máa disgrace yín ni, nítorí pé ẹ fẹ́ dúró sórí àpèrè kan. Ẹ̀ ń pa wá lógúnlógún, ẹ̀ ń pa wá lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ wá ní ká dákẹ́. Ṣé mùmú lẹ pè wá ni? Ṣàmùkún mẹ́kọ̀ọ́ lẹ pè wá ọmọ Yorùbá ni? Tábàlà jọmọlúàbí, ara ọ̀wọ̀ tán ní ká máa fún àwọn olórí àbágbàlagbà bọ́ bá nìyẹn. Àwa tí wá fún yín, ẹ wá fẹ́ gbé ẹsẹ̀ lé wa lórí ọrùn, ẹni ká má mì. Irọ́ lẹ pa. Olúwa ló máa rọ yín lẹ́sẹ̀, ló máa rọ yín lápá, ló máa fọ́ yín lójú, ló máa gbóhùn lẹ́nu yín. Ẹni ká má sọ̀rọ̀, you dey play. Ẹgbọ́n tí mo sọ fún yín, you dey play. A ní sọ̀rọ̀ nítorí pé kíni? Torí pé ẹ lagi mọ́ wa lórí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ilẹ̀ tí ì rí, ẹ tí ì rí nǹkan kan. Ẹ máa rí wàsá nínú ìtajọ wà yìí sẹ́. A máa jọwọ́ ṣòkòtò kan náà ni. A lágbára, but a máa pe àwọn ọmọ ogun ọ̀run kọ́ máa bá yín jà from all fronts ni. Ẹgbọ́n tí mo sọ fún yín, a máa pe àwọn ọmọ ogun ọ̀run sẹ́. Àwọn ọmọ ogun ọ̀run á máa bá yín jà lọ́sàn-án, lóru, láṣàlẹ̀. Ẹ sùn, ẹ̀ ní rọrùn sùn. Bá fẹ́ kẹ́ lọ ra bẹ́ẹ̀dì 1 billion, ẹ wà lórí, ẹ máa tọ́ sí títí tílẹ̀ tó máa fi mọ́ ni. Ẹ wá wò mí bí ṣe ń sùn. Bẹ́ẹ̀dì mi ò ju ₦500 dọ́là lọ. Wọ́n á sùn sí aago 11. Tí má jí, iná wà, omi wà, oúnjẹ wà, mọ́tò wà ń bẹ̀, títì wà ń bẹ̀. Kò sámúrọ̀bì tó máa já mi. Bámúrọ̀bì àti ẹ̀wà wọn ò lè gbé mi, tó wọ́n ti mọ̀ pé mi ò lówó yẹn lọ́wọ́. Wọn ò lè gbé mi, mi ń ṣe beauty queen. Wọn ò lè gbé mi, mi kì í ṣe celebrity. Àwọn ọmọ yín náà ló máa gbé. Fúlàní máa ṣẹ̀ṣẹ̀ gbé ọmọ mi inú yín, á gbéyàwó mi inú yín, àbí kó gbẹ̀yìn gan lára fún ara yín. Wọ́n ń gbé àwa. Ẹ̀ tara ṣàṣà, ẹ wá ọ̀nà tó máa fi gbà wá. Ẹ lọ́mọ mẹ̀kúnnù ni wá, ẹ dàmọ̀. Fúlàní máa ṣe mistake, wọ́n máa gbé ọmọ yín, wọ́n máa gbé ìyàwó yín. Tó máa tiẹ̀ gbé wọn pamọ́, tó ń gba bíi 2 billion lọ́wọ́ yóò dá. Tó ń bá ṣe wọ́n yánnayànna, tó ń yànnàná wọn. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. A ti jọ̀wọ́ ṣòkòtò kan náà. Ọmọ tó lóhun tí ìyá wọn ò ní sùn lọ́rọ̀ yín. Ẹgbọ́n tí mo sọ fún yín, ọmọ tó ní ìyá wọn ò ní sùn, òun gan ò ní fojú korun. Ẹlẹ́ẹ̀ní fún wa lódindi, àwa gan ò ní gbà ní kọ́tà lọ́wọ́ yín sẹ́. Nínú ibi Tadé yìí, ẹ ti sún wa kogiri. We are going to fight back. Tá a bá kọlẹ̀kùn gbọ́ngbọ́ngbọ́n lájùlé ọ̀run, Olúwa dá wa lóhùn. Olúwa dá ọmọ Ísírẹ́lì lóhùn nígbà tó ké sí. Àwa náà ti bẹ̀rẹ̀ sí ní ké sọ́lọ́run. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Èyí tó máa fọ́ lójú yín máa fọ́ lójú, èyí tó máa yarọ́ nù yín máa yarọ́, èyí tó máa gbélé ṣòde, tó máa bèrè pé kí ló ń ṣẹlẹ̀, tó máa sọ pé àwọn ọmọ Yorùbá ni ó wà nù yín, èyí tó dẹ̀ máa sán lórí kán, tó máa jáde, tó máa mutì Yábà gan ò ní accept as a patient, ó wà nù yín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, Ẹ má ní mo tún dé o, èmi náà ni ohun ọ̀rẹ́ èèyàn fi ṣe mí. GMO ti wọlé o. Ẹ bẹ̀rẹ̀ sí ní yá, kẹ bẹ̀rẹ̀ sí ní send sí United Nations, kẹ máa fi ẹjọ́ Bill Gates, Bill Gates, kẹ máa fi hàn. Ẹ lọ fẹjọ́ Bill Gates sùn. Màá jáde sí yín láìpẹ́, ibi tẹ máa send information sí, tí máa bá yín send ẹ̀ sí United Nations, World Health Organization, kó lórí burúkú Akínwùmí, Akínwùmí Adésínà, Akínwùmí Kúṣínà àti Bill Gates mọ́ ní Mid Road, ẹni èṣù, ọmọ ṣètánì kan tó sọ ayé wa di pangolo. A máa pariwo yín bá a ṣe ń pariwo yín fún World Health Organization, tá à ń pariwo yín fún UNESCO, tá à ń pariwo yín fún United Nations, a máa pariwo yín fún àwọn òdìdí ọ̀run o. Káwọn òdìdí ọ̀run kó bẹ̀rẹ̀ sí ní báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní fà yín láṣọ ya, kán tún yín sí wò, kán ṣe yín rẹ́pẹ́rẹ́pẹ́. Ẹlẹ́fẹ́ pa wá, ẹ fẹ́ pa wá lọ́jọ́ àìpé, ẹ rí wọn ẹ̀. Ẹ ọmọ Yorùbá gidi, ẹ má dákẹ́ o. Wọn tó máa jáde sí yín nísìnyí sọ́sẹ̀ tó ń bọ̀, ibi tẹ́ máa send àwọn information, tẹ́ bá rí wọn bí tí Fúlàní ti ń pa wọn, ẹ send ẹ̀. Máa fún yín níbi tẹ́ máa send ẹ̀ sí, orí website tẹ́ máa send ẹ̀ sí. Mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí ní send ẹ̀. Òun la máa compile, la máa gbé lọ fún United Nations. Bí bàbá Tinubu ṣe ń pa wá, tó ń febi pa wá, tí ò sí gutter, tí ò sí gádàsì, tó mi ń gbé wa lọ, but ó ready láti fún àwọn èèyàn kan ní 150 million, kó kọ́lé fún wọn, kò kọ́lé fún mẹ̀kúnnù. Bàbá amukumẹ́kọ̀, ológì ní òru àgbàyà, bàbá onínàkúnà, onínàkúnà, ọmọ onínàkúnà, bàbá rádaràdá rédèrèdè. Àwọn ọmọ wa láwọn ní bàbá. Ṣé yẹn jẹ́ example? Ṣé bàbá Tinubu jẹ́ example? Tí ẹ bá fẹ́, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ kí bàbá Tinubu, káwọn ọmọ yín rí bàbá Tinubu, ẹ nawọ́ sókè, ẹ nawọ́ sókè. Owó torí tó ẹ pé owó ẹ̀jẹ̀ ni, owó ẹ̀jẹ̀ ni bàbá Tinubu kó dání, ó máa máa pariwo lé wọn lórí ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Gbogbo owó tí ẹ rí tí ò jẹ́, tí ò jówó owó tó clean, wọ́n á máa pariwo lé yín lórí ni. Bí Ébẹ̀lì ṣe ń kélékèlì lórí, bẹ́ẹ̀ lè jẹ́ wọn mọ́ àwọn ọmọ aláìní tẹ́ pàdánù, wọ́n ṣe máa kélé yín lórí ni. Àwọn ọmọ EndSARS tẹ́ yànnà wọn, bàbá Tinubu, ẹ ti rógun o. Ẹ̀yin àti Sanwó-Olú yín o, àti Sanwó-Okú ni o, ẹ ti rógun, ẹ ti rógun láláìdé sẹlẹ̀, ẹ ti wọ́ ga o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Àwọn ọmọ ogun ọ̀run pìpìà, wọ́n ti gbé ti Babangida lé lọ́wọ́. Bàbá Ọbásanjọ́, ẹkún yín ó kù sí dẹ̀dẹ̀, ẹ sunkún ẹni rẹ́ni tó máa fún yín handkerchief. Ẹ̀yin bàbá, bàbá oníkòmọkòtò, ajẹ lójú onílé, jẹ lójú àlejò. Ẹ̀yin bàbá àgbàyà, ẹ̀yin bàbá tó fi ń ṣépè bàbá, ẹ̀yin àti T-Pain, you are five and six, ẹ̀ yàtọ̀ síra yín. Inú ọdún kan náà lẹ́ ń dọ̀ra sí, ìkà kan náà ní ọ̀tẹ̀ bọ́lọ́hún lẹ́sẹ̀ gbèjì. Èmi ni mo sọ bẹ́ẹ̀, torí pé Bíbélì mi sọ fún mi pé the habitation of the ungodly, of the wicked, shall become desolate. Gbogbo ohun tẹ kọ́ kalẹ̀, tẹ́ fi ní àwọn ọmọ tálíkà lójú, ìdín ló máa jẹ́. Ẹni máa ní mo sọ fún yín. Bàbá Ọbásanjọ́, ẹ̀yin lẹ́ka Bíbélì díẹ̀. Ṣé mo tó ṣẹlẹ̀ sí Pontius Pilate? Ìgbà tí kan ló gbà, ìdín ló jẹ́, ó jẹ́ kanlẹ̀. Ìgbà tí ẹyọ kan gbọ́sà ní Pontius Pilate gbà, ìdín ló jẹ́. Èmi ò mọ nǹkan tọ́lọ́run bọ́lọ́run ṣe fẹ́ ṣe ìgbésí ayé yín tó kù. Ẹ lè lágbára ju Pontius Pilate lọ. Òun ló dájọ́ ọkọ fún ọmọ Ọlọ́run. Bàbá Tinubu, ṣẹ́rí tó ṣẹlẹ̀ sí King Saul of Israel? Ẹni kíyàwó yín kà fún yín, àbí agbátẹgbẹ́ sílé Kìrìsìtẹ́nì ni. Tọ́lọ́run bá fi yẹn, tó bá fi ṣe punishment fún yín, ẹ gbé ẹgbọ́n tí mo sọ fún yín, ẹ ti rugi oyin nìyẹn. Ẹ bèrè lọ́wọ́ ìyàwó yín pé báwo láyé King Saul, ọmọ Kish, ìran Benjamin ní Israel, báwo ló ṣe jẹ́? Ẹ lọ find out, bàbá Tinubu, báwo láyé King Saul tó ń ṣèyàn rẹpẹrẹpẹ o? King ni ó, handsome, ó tall, ó ṣe gbogbo ẹ̀, a lè fi wé yín. King Saul handsome, ó tall, kò ń ṣe ṣọ́ọ̀tì bíi tí ó handsome. King of Israel ni, ọmọ Kish ni, ìran Benjamin ni, ọmọ Jacob ni, ọmọ Isaac, ọmọ Abraham. Nígbà tó kọjá ayé ẹ, bàbá Tinubu, mo ti mọ̀ pé ẹ ní sọ fún ìyàwó yín kó kà, so I might as well narrate it. Tó ń dún mọ̀rúnmọ̀rún, tọ́lọ́run bá ní kó lọ sí Sùúrùlérè, á ní Yàbá lòun fẹ́ lọ. Tó bá ní jókòó síkẹjà, Alábùjá lòun fẹ́ wà. Ó tẹ́fẹ̀ẹ́ rẹ̀ lọ́rùn. Nígbà tó Ọlọ́run máa tẹ́fẹ̀ẹ́ tiẹ̀ náà lọ́rùn, Ọlọ́run waste ẹ̀ ni. Ṣẹ́gbọ́n tí mo wí fún yín? Ọlọ́run waste King Saul. Ó pa gbogbo àwọn ọmọ ẹ̀, Including ọmọ dáadáa, ọmọ dáadáa tó nífẹ̀ẹ́ David, Jonathan. Jonathan tí mo rò pé bí Ọlọ́run àti ẹ̀dáríjì, irọ́ ni o. Ọlọ́run wéṣẹ̀ pẹ̀lú bàbá ẹ̀ ni. Ó wá fi ọmọ Jonathan ẹyọ kan sílẹ̀, wọ́n ń pè ní Mephibosheth. Unfortunately, Mephibosheth arọ ni lẹ́sẹ̀ méjèèjì. The only person tọ́lọ́run fi sílẹ̀ ni. Torí kí ni? King Saul ń ṣe bí ẹni pé òun lọ́lọ́run. Bàbá Tinubu ń pàrọ̀kọ̀ fún yín ni. Ẹ̀ ń dún mọ̀rúmọ̀rú, ẹ̀ ń ṣe bí ẹni pé ẹ̀yin lẹ́ni ilé ayé, ẹ̀ ń ṣe bí ẹni pé kò sí ní tó máa ṣe àṣegbé ní irọ́ lẹ pa. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, kò sí àṣegbé lọ́dọ̀ Ọlọ́run, àṣepamọ́ ló wà. Ọlọ́run ó ń wà yín dẹ torí is a long suffering God. Ọlọ́run wa ó sọ ní so much patience tó pé inú gan máa ń bè nígbà mi pé kí ló dé tọ́lọ́run ní sùúrù fún ẹni bí yìí, torí pé ó fẹ́ kẹ́ ronúpìwàdà. Bọ̀ bàbá Tinubu, ẹ lè ronúpìwàdà, ẹ ti já sáyé, ẹ ti já sáyé. Bàbá Tinubu, àwa lẹ́fẹ́ fi panu bí ìṣèré. Ẹ ti gbé, a ti dá gbogbo ọfọ yín, a ti dá padà sínú ilé yín, sórí yín. Ẹjọ́ máa lọ ran ẹ̀yin bàbá kí bàbá, bàbá kí bàbá ní bàbá Tinubu. Ẹ láfisùn, ẹ lóníbàwí. Àwọn advisers yín, askisers ni wọ́n. Àwọn ni lackeys yín, àwọn ni adherents yín, àwọn ni cohorts yín, àwọn ni agents yín. Wọn ò lè bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin lẹ́yìn issue order, ẹ̀yin lẹ́yìn issue mandate, ẹ̀yin lẹ́yìn issue command, ẹ̀yin lẹ́yìn dictate. Dictator ni, narcissistic. You are narcissistic, you are a despot, you are a totalitarian. Kò sẹ́ni tó kápá yín, ṣùgbọ́n ọ̀rọ̀ lẹ pa, ẹni tó kápá yín wà. Òun là ń pè ní Ọlọ́run ọba tó ń dájọ́ afẹ́yín pẹ́ran, alágbádá náà, adàgbà má pàrọ̀ oyè, adàgbà má darúgbó. Ọlọ́run awọ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, ògbó níjà níjà kẹrùbọ níjà gangan lára. Ọlọ́run tó ránṣẹ́ ọmọ nínú iṣẹ́ iná tó tún fún mi tẹ̀lé tí òòrọ̀ ọmọ ọlọ́gun tún dúró délé alápá kábíkábí. Ọlọ́run àríjà má sàrógun má ṣọ̀lẹ, òun ni Ọlọ́run táwa gbójúlé, àrí ìró àlà, the Almighty God, the Alpha and the Omega, the one that sits on the circle of the earth and all his enemies are like grasshoppers, the beginning and the end, the first and the last, the rose of Sharon, the lily of the valley, the horn of our salvation, our shield, our buckler. Òun ni Ọlọ́run tá a gbójúlé, bàbá Tinubu. Òun ni Ọlọ́run tí mo gbójúlé, òun ni Ọlọ́run tí mo bẹ̀rù, òun ni Ọlọ́run tí mo páyà. Bàbá Tinubu, ẹ máa jẹ bàbá láyà. Èmi ni mo sọ bẹ́ẹ̀, kì í ṣe nípa pé mo lágbára, torí pé kò sí gbogbo ẹ̀dá tó bá ti ń gungi kọjá owó lọ́dọ̀ Ọlọ́run, ẹ máa rẹ́ bọ́ ni, ó máa rẹ́ bọ́ ni. Ìyẹn apanimáyọ̀dẹ̀ yín, bàbá bàbá ológìní, ìka ènìyàn, ìka bàbá onínàkúnà, ajẹkẹ́ni máyọ̀, ajẹmọ́ni lọ́wọ́ dání, bàbá ológìní òru, apanimáyọ̀dà. Ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Babangida jẹ tiẹ̀, kò tí ì jẹ tán o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Buhari ti jẹ tiẹ̀, ó ti lọ, kò tiẹ̀ kò wéèsì púpọ̀. Ẹ̀yin ò ní lọ bẹ́ẹ̀ o. Ọbásanjọ́ máa jẹ tiẹ̀ o. Àwọn bàbá oríṣiríṣi tó ń fi ọ̀bẹ jẹ wá lẹ́yìn, tó ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀, wọ́n wà ń bẹ̀ o. Àwọn bíi Afẹ́ Babalọ́lá, àwọn náà wà ń bẹ̀ o. Àwọn bàbá oníkòmọkòtò, àwọn Jimoh Ibrahim yín, gbogbo àwọn ẹmẹ̀wá yín tó ń sọ wọ́n yín lẹ́sẹ̀ tán ní ẹ máa jó lọ Báyọ̀ Ọ̀nànúgà yín, Fẹ́mi Gbàjàbíàmọ́ òṣì Gbàjàbíàmọ́ ọ̀ràn, Yẹmí Kàdóso, ọmọ onínàkúnà, ìwọ ló ń fọwọ́ sí gbogbo ẹ̀kọ́ máa lọ́ra. Kékeré ni Emefiele ṣe, wọ́n máa sọ ẹ́ lóko gbẹ̀yìn ní tó bá ṣọ́ra ṣe. Ṣùgbọ́n tí mo sọ fún yín, I used to know your maybe sister ẹni or kó jẹ́ older sister. Cardoso, ó lọ sí Anglican primary school, bí sister ẹni ní ìrò pé èèyàn rádaràdà bíi tiẹ̀ báyìí. Ẹ ní integrity. Owó yìí ṣáà ni, ọlá yìí ṣáà ni, ipò yìí ṣáà ni. Àjùlé ọ̀run kọ́ abẹ́ ẹ̀ ní lọ sọ́run bẹ́ẹ̀ nínú iná, inú iná lẹ fẹ́ lọ. Ẹ́ tó bá ti jẹ́ bẹ́ẹ̀ lẹ́ ń lọ, mo bá yín gbàládùn, ẹ débẹ̀, ẹ débẹ̀, ẹ débẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, mo kí yín, mo kí yín, ẹ kú rọjú, ẹ kú rọjú. Iná ni mo tàn lẹ́ látàárọ̀. Mo lọ sí church, mo tún padà dé, iná sì wà ń bẹ̀, kò sẹ́ni tó mu lọ. Mo ṣí omi, omi wà ń bẹ̀. Mo ṣí fíríjì, mi mọ́ tí máa jẹ, gbogbo ẹ̀ ló kún bẹ̀. Ojoojúmọ́ ojoojúmọ́ lọ́lọ́run máa pa àwọn ẹni bí lẹ́kún. Wọ́n fẹ́ pa àwọn ọmọ Yorùbá lẹ́kún, ṣùgbọ́n ẹkún àti òṣè wọ́n máa padà sínú ilé wọn. Kò jù bẹ́ẹ̀ lọ o.
Ọlọ́run ní ojoojúmọ́ ojoojúmọ́ lòun ń bínú sí àwọn ẹṣẹbi, àwọn ìka ènìyàn, àti gbogbo ohun tí ìka ènìyàn kó jọ, ó lásán ni o, ó máa dà á lẹ́nu. So bàbá Tinubu, bàbá Ọbásanjọ́, bàbá Afẹ́ Babalọ́lá, Jimoh Ibrahim, Fẹ́mi Cardoso, Yẹmí Cardoso, Fẹ́mi Gbàjàbíàmọ́lẹ̀, Sanwó-Olú, Sanwó-Okú, gbogbo yín ṣe mọ́kùmọ́kùn. Ẹ mọ̀ pé máa lọ́rùn jọkọ̀, ẹ máa da gbogbo ẹ̀ lẹ̀. Abacha dá $38 billion sílẹ̀. Bàbá Tinubu, gbogbo owó wọ́tẹ́ ń launder pẹ̀lú Gilbert àti Ronald Chagoury, ẹ ti ta bá bíṣì fún Chagoury. Bàbá Tinubu, ọmọ àlẹ́, ọmọ Yorùbá, wọ́n ti ní Senegal ní bàbá yín ti wá, so kò lè jọ yín lójú. Allegedly, wọ́n lẹ́ẹ̀ kì í ṣe Yorùbá, bàbá yín ń ṣe ọmọ Yorùbá. Ta ló tiẹ̀ mọ̀? Ẹ gbé picture wọn jáde kárí, ẹ dárúkọ wọn. Mo kúkú ń dárúkọ bàbá tèmi àti ìyá tèmi fún yín lójoojúmọ́. Kẹ lọ́ọ̀bẹ̀, bàbá fẹ́ lọ ṣe nǹkan fún wọn, kẹ lọ ṣe, torí mo mọ̀ pé ẹ̀dẹ̀ lẹ́fẹ́ lọ́ọ̀bẹ̀ ń sin láti lọ jẹ wọ́n yà. Be my guest. Ẹ̀dẹ̀ tó ṣu tí ó tọ̀ lọ́rọ̀ yín, ara yín ló wà. Ṣé tí jàǹgbàdì Ọlọ́run bá sọ̀kalẹ̀ lẹ́yìn lórí, ẹ ké ẹ̀ ní omi ò ní jáde, omi á jáde, ẹ̀ ní ránkàṣì fìfì ni. Ẹ̀yin èèyàn rádaràdà rédèrèdè. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, wọ́n ti sign GMO into law fún yín pé kó máa pa wá lọ one by one, hundred by hundred. Ẹ má dákẹ́ o. Tá a bá dákẹ́, tara wa bá wa dákẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà lórí bàbá Tinubu àtàwọn ìmẹ̀wẹ́ ẹ̀, kó tó sọ ayé wa di pangolo, kó tó sọ wá di mùmú, kó tó sọ wá di amukun mẹ́kọ̀ọ́. Tó ní tó fẹ́ ṣe nìyẹn, pé kóun gé wa lórí ká dákẹ́, kóun gé wa lápá ká má fọhùn. Ó ti rọ́ ló pa oníkúni, kó má kẹ́nìkan mọ́ ni. Ẹnìkan á wà tí bàbá Tinubu tí ò lágbára lórí, òun lọ́lọ́run Elédùmarè. Tó bá tiẹ̀ lágbára lórí gbogbo wa, bàbá Tinubu ò lágbára lórí Ọlọ́run. Is the custodian of woman's life. Bàbá Tinubu lágbára lọ́run, Ọlọ́run dẹ̀ ń wà dẹ́ni. Ìyá tí bàbá Tinubu, ó máa worse ju ti Babangida lọ. Ẹ lọ kọ́lẹ̀, ẹ lọ kọ́ sílẹ̀. Ìyá bàbá tí pain, tí trouble, tí genocide, tí chaos, ó máa worse ju ti Babangida lọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀, torí pé kí ni? Asọ́lọ́tún, asọ́lọ́sì, apariwo olóhùn ògbọ̀, afèdèfọ̀ olóhùn ògbà. Bàbá Tinubu ò lórí méjì, human being bíi tiwa náà ni, ṣùgbọ́n olóhùn kọ. Ẹni tá a bá fọ Ọlọ́run bẹ̀ tó lóhùn ògbọ̀, tẹ́sù bá dánwò náà, kò ṣe nǹkan kan. Èṣù ló máa jẹ bàbá Tinubu níyà. Ọlọ́run àsáyìnsì, Ọlọ́run àláwẹ̀. Sọ ẹ̀yin ọmọ èèyàn mi, mo kí yín, mo kí yín, ẹ kú ìsinmi. Èmi church ni mo ti dé o, mi ò tí ì bọ́ra lẹ̀. Mo ní kí n sáré yọjú sí wa, kí n tó fohùn sílẹ̀. Ẹ má agree sí GMO. Ibi tí wọ́n ti gbé, wọ́n máa gbé padà síbẹ̀ by force, by fire. Otherwise, ah, Akínwùmí, Akínwùmí, Akínwùmí Adésínà o, ó máa rí wọ̀n ẹ́, ó máa rí wọ̀n ẹ́. By the time tá a bá pariwo sí àjùlé ọ̀run, ilé a máa hó yayaya lórí ẹni, ilẹ̀ a máa gbóná ní. Olóòfẹ́ pa wá, wàá para ẹ o, wàá pa àwọn ọmọ ẹ o, wàá pa àwọn, wàá pa ìyàwó. Ó gbọ́n tí mo sọ fún ẹ, tó o bá lọ rẹ̀ sing ń tó sign pẹ̀lú Bill Gates, tí bàbá ẹ, godfather ẹ, bàbá bàbá oníkòmọkòtọ́, ajẹlójú onílé, jẹ lójú àlejò, èkúté Ọbásanjọ́, àwọn bàbá òṣì, àwọn ọmọ àlè tó ń fowó òsì júwe ilé bàbá wọn, ọmọ Joseph Oyejekwe tó sì ń pariwo pé ọmọ Yorùbá lòun, ó dẹ̀ ń wọnú inú ẹbí Yorùbá, ó ń ṣá wa lọ́gbẹ́, ó ń dá wa lọ́rùn. Ọmọ bàbá kẹ́nìmánì. Ọ̀yàn ọmọ Yorùbá gidi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nìí. Olúwa á gbèjà wa jà, torí Olúwa ló ń gbèjà màálùú tí ò ní rù, òun ló máa ń ba léṣinṣin. So bọ́rọ̀ wa ṣe jẹ́ nìyí. Mo kí yín, mo kí yín o. Ẹ have a wonderful week. Week mi ti bẹ̀rẹ̀ lẹ́nu.
Òun ní ọjà yapa. Tẹ bá tún wo inú náà, ọjà wà ń bẹ̀. Tẹ bá tún wo inú báyìí, Ọjà ló kún gbogbo ẹ̀ yìí.
Èmi lọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀.
Ẹ wá bá mi rajà. Kódà mi títún ọjà tán, mo ṣẹ̀ṣẹ̀ arrange ọjà ni. Ẹ jọ̀ọ́, ẹ wá patronize mi, ẹ̀yin ìyá mi. Ẹ wò aṣọ, aṣọ lẹ̀ ń wò yìí, aṣọ lẹ̀ ń wò lóríṣiríṣi yìí, aṣọ lẹ̀ ń wò yìí. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. Ẹ jẹ́ patronize Lady K Ìfẹ́ Olúwa ṣo o. Ẹ patronize mi, ẹ bá mi rajà o. Àwọn ọjà nìyí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀ ló wà available. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi. Ojú òní tí o, ẹ ní ṣubú fọ̀táyọ̀ o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ walk in wá rajà, ẹ feel free, ẹ walk in wá, ẹ walk in wá. Tí bá ti arrange tán sìn, ẹ̀hẹ́n, Màá tún ṣe fídíò, everybody máa rí dáadáa. Ẹ jọ̀ọ́, wá bá mi rà o. Òwú mọ́ mi táyé òkè, wá bá mi rà o. Aṣọ ni mò ń ta yìí. Tẹ́ bá fẹ́ walk in wá, ẹ free free, ẹ walk in, ẹ wá wo fúnra yín. Ẹ má wá sílé mi, ẹ má ṣe kò sí yẹn mọ́ nísìn. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ bá fẹ́ mú ojú ajá, ẹ má bínú o, mo try láti hang fóònù yẹn padà ni, kíní yóò dé fẹ́ dúró. Ẹ má bínú, mo fẹ́ hang fóònù padà. So aṣọ tọkùnrin wà, tóbìnrin wà, àwọn fine fine aṣọ, àwọn aṣọ tó mú yes. Bákan náà, spiritual store wa náà, ìyẹn náà ti wà available. Ọ̀tọ̀ ní spiritual store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan tẹ́ lè lò fún nǹkan àdúrà, àdúrà ló ń gbà, agbára kọ́. Kámẹ́rà padà, ẹ lè máa rí mi padà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn spiritual items náà, ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àṣínà, gbogbo ọ̀nà tó ti dí kó là, gbogbo ẹ̀ wà. Bí mo ṣe máa máa ṣe nì, tí bá fẹ́ ṣe program gbà mí, máa ṣe nínú spiritual store. Tí bá fẹ́ ṣe gbà mí, máa ṣe nínú wig store. Jewelries, oníkálukú ti ní àyè títí ẹ̀. So ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ẹni tẹ́ bá fẹ́ rà, ẹ fi ó máa clear dáadáa sí. Kò sí àfúnpọ̀ ọjà mọ́, kò sí yẹn mọ́ nísìn. So màá display àwọn jewelries, màá display ní gbogbo ẹ̀, àwọn aṣọ náà display lóríṣiríṣi, àwọn àdìrẹ. Gbogbo ẹ̀yin mummy mi, mo ti lose contact àwọn kan tí mo sọ fún pé táwọn àdìrẹ bá ti dé, àwọn àdìrẹ ti dé, mi ò tí ì já, but mo máa já gbogbo ẹ̀ léènì bá tiẹ̀ ti yí sí gbogbo ọjà tó ṣẹ̀ṣẹ̀ dé kẹrí. So àwọn àdìrẹ ti dé, like six box ló dé. Àwọn àdìrẹ fáfáì style lóríṣiríṣiríṣiríṣiríṣi, gbogbo ẹ̀ náà ti ṣe kí ni, ó ti wà lẹ̀. Then èwo ló tún kù? Product iléeṣẹ́ TL Natural Herbal, ìyẹn náà wà nílẹ̀, ó wà nílẹ̀. Èwo ló tún kù? Àwọn purse náà ó wà, gbogbo ẹ̀, gbogbo ló wò ní Lady K. Ẹ ṣàánú mi, ẹ wá bá mi rajà. Ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí Canada, ẹni kọ́ walk lọ sí store Lady K, Lady K African Store. Tó bá Google, á gbé wọn wá fún wọn ní location mi, Lady K African Store. Tẹ́ bá ti Google, ó máa gbé wá. Tí ó bá dẹ̀ gbé wá, ẹ pè mí lórí kinní, màá sọ bẹ́ẹ̀ ṣe máa dọ́dọ̀ mi, màá sọ fún yín. 76 Wentworth Street, òun ni mo wà, South ní Hamilton. Ẹ walk wá sínú shop, ẹ wá rà kọ́ tẹ́ bá fẹ́, ẹ mójú yín wá. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà lamẹ́ríkà, ní UK, ní káàkiri all over the country, tẹ́ máa ń bá mi rajà ní France náà, a jọ ṣe fídíò kan gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe. Máa gbé fóònù, máa fi hàn yín ibi tá tàwọn jewelries sí, ibi tá set àwọn wig sí, ibi táwọn aṣọ wà, máa fi gbogbo ẹ̀ hàn yín. And spiritual item store náà, odidi store ni mo ní fún spiritual items, because iṣẹ́ mi dá mi lójú. Gbogbo àwọn tó ń ra spiritual items lọ́dọ̀ mi, wọ́n testify. Gbogbo ogun tó halẹ̀ mọ́ ayé wa, tó lòun ò ní jẹ́ ká rọ́nà lọ, ilẹ̀ alánú á gbé ogun náà mi, á máa gbé gbá ọpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń face one or two things, either lórí ọmọ, lórí ọkọ, lórí ara yín gangan, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ máa lò tí gbogbo ọ̀nà yín máa ṣí, tí gbogbo ogun yẹn máa ṣe, wà available. Kò sí country tí mi ò lè send the spiritual items sí. Bó jẹ́ France ni, bó jẹ́ Holland ni, àwọn ibi tí mo ti send sí nìyẹn, bó jẹ́ Spain, bó jẹ́ Germany, any country, ẹ̀yẹ name it, ẹ̀yẹ ṣáà ti pè mí, àjọ sọ̀rọ̀. Tó bá jẹ́ nípa ti spiritual items ni, ẹ pè mí, àjọ sọ̀rọ̀, má dẹ̀ send àwọn nǹkan tẹ́ máa lò tí gbogbo nǹkan tó já ayé láyà, tó ń gbomi jẹ́ lójú yín yẹn, tí gbogbo ẹ̀ máa ṣe kéde, tó máa dópin. Jésù lọ́ba. Títì la wà, express la face, owó rèé, express la face, títì la wà. So ẹ jọ, ẹ patronize mi. Ojú òní tí yìí o, ọ̀tá òní yọ̀ yìí o. Ẹ ṣàánú ọmọ tí ò níyà o. Ọmọ 10, bàbá 10, wọ́n á jẹun o. Ẹ ràn mí lọ́wọ́, ẹnu ti gbẹ o, kò sí kankan lẹ̀. Ẹ wá rajà o, ẹ ṣàánú mi o. Ẹ ní gbégbá bára láyé yìí o. Ẹ wá bá mi rajà o, ọjà ni mò ń tà o. Ẹ Yorùbá Nation náà kẹ̀dẹ̀ ní no going back ni, no retreat, no surrender, no retreat, no surrender. A ní store fún African food náà, but kò tí ayé ò tí yọ láti load ọjà síbẹ̀. So African store, African food ń tiẹ̀, store ti tiẹ̀ wà, but mi ì tí ìrajà sí, mi ì ní parọ́ fún yẹn mọ̀ pé mi ò parọ́. Mi ì tí load ọjà sí. Àwọn wọ̀bọ̀ ọjà tí mo takù ló sì wà bẹ́ẹ̀, àwọn bíi gàrí, èlùbọ́ mi gbọ́dọ̀ pé wọ́n ti fẹ́ kó tán. Àwọn ará Amẹ́ríkà ti pè mí fún èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tí mo ní, so mi ì sọ pé èlùbọ́ wà, àfi tí bá settle gbogbo wọn. Mi ì dẹ̀ tí ráyè láti send àwọn ọjà ẹ̀, but látọ̀la lọ, I will be free láti attend sí gbogbo àwọn customer, but ẹ pè mí o, iye òní kẹ má pè mí o, ẹ pè mí kẹ wá rajà o. Mo fọ lọ́bẹ̀ yín, ojú òní tì yín o. Tẹ bá ti pè, màá bá yín pack ẹ̀, màá bá yín send ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, màá send ọjà yín sí yín. So ẹ patronize mi, Lady K African Store, Lady K African Store nílùú Canada ni mo wà, ní Amity, 76 Wentworth Street South, òun ni mo wà. Ẹ ṣé gan ni, ojú òní tì yín o. Ire o, màá rí yín pẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà tí mo fi lè máa ṣe kíni, tí mo fi lè máa dìde lójoojúmọ́, lágbára Ọlọ́run, ẹ̀ ní gbọ́mọ sí. Lágbára Ọlọ́run, àwọn ọmọ yóò ní dológun àná. Lágbára Ọlọ́run, ayé ò ní rẹ́rìn yín. Ẹ àwọn kan jókòó, wọ́n fẹ́ rẹ́rìn Lady K, wọ́n ní Yorùbá Nation ti ba ayé ẹ̀jẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, I am very very happy. Tí bá ní ìṣe èbó ẹ ooo, tí bá ṣe èbó, orí máa fọ́ Tinubu. Tí bá sọ èbó, orí máa fọ́ Tinubu. So ẹ má wulẹ̀ jẹ́ kí n kó ẹ̀fọ́rí bá Tinubu. Ẹ kọ́mà ní Lady K ló ká ìsọ̀rọ̀ Tinubu. So ẹ wá bá mi rajà gbogbo àwọn spiritual items. Kódà mo ní frame fọ́tò Jésù wà, mo ní fọ́tò Holy Mary, gbogbo àwọn frame Christian, gbogbo ẹ̀ ló wà. Tí Papa Ọ̀ṣọ́fà wà, tí Mósè Orímọládé ọmọ tí wọ́n là ṣe, gbogbo frame yẹn mo ní pátápátá, ó wà nínú spiritual store wa. Agogo ìgbàlà ó wà ní spiritual store. Kò sí lọ́fíńdà tẹ́ fẹ́ tí kò sí, gbogbo ẹ̀ ni mo ní. Gbogbo ọjà, anything spiritual items, gbogbo ẹ̀ ló wà available. Nǹkan tẹ́lẹ̀ fi break curse, curse breaker, mercy soap, oil, gbogbo ẹ̀, everything is available. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Àní ṣubú fọ́tayọ̀. Màmá retí kọ́ yìí o. Ẹ ṣé gan o, ojú òní tì í, ó dàbọ̀.